Ọ̀rọ̀ rèé látẹnu bàbá Ẹlẹ́bùúbọn sí àwọn lọ́balọ́ba.
Tẹ́ ẹ bá wò ní gbogbo ìtàn, ajẹ́pálá ìgbọràn ni, yóò jẹ́ pálá gidi. Tó bá lógun, tó bá kú sójú ogun, kò gbọ́ inú kọ́ má rúbọ tẹ́ ẹ ní ó rú, inú kó pé dandandan tinú lòun ó ṣe.
Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ti sọ ìdí tí àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá fi ń kúkú àwọ́kú báyìí o, tó fi di pé àwọn darandaran ajínigbé ajínipa ń láǹfààní láti pa wọ́n bó ṣe wù wọ́n. Ṣe é rántí àwọn ọba aládé méjì tí wọ́n pa ní Èkìtì àti tìbàdàn? Ohun tó fà á rèé o. Ohun tó fà á náà ni bàbá Ẹlẹ́bùúbọn ti sọ nínú fọ́nrán tí máa mú wá fún yín yìí. Tẹ́ ẹ bá rántí pé Pásítọ̀ Adébóyè náà ti ìjọ Redeem, wọ́n gégùn fún gbogbo àwọn tó ń da àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá láàmú, pàápàá àwọn tí wọ́n ṣekú pa àwọn kábíyèsí. Ìbéèrè wa ni pé ǹjẹ́ àwọn kábíyèsí yìí ń tẹ̀lé àṣà àti ìṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní orí ipò tí wọ́n wà? Ǹjẹ́ àwọn kábíyèsí yìí ń gbọ́ràn? Gbogbo àwọn ìbéèrè yìí ni bàbá Ẹlẹ́bùúbọn dáhùn nínú fọ́nrán tẹ́ ẹ máa wò yìí. Àwọn ohun ètùtù, ohun ẹbọ, gbogbo àwọn ètò táwọn kábíyèsí máa ń ṣe, ǹjẹ́ wọ́n ṣe é? Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe, bàbá yìí sọ àwọn nǹkan kan tó jẹ́ pé bó bá ṣe wípé àwọn kábíyèsí yìí ṣe ni, bóyá nǹkan tó ṣẹlẹ̀ sí wọn kò bá má ṣẹlẹ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ àwọn nǹkan tí àwọn kábíyèsí yóò bá ti ṣe, bóyá tí ikú yẹn kò bá fi rékọjá lórí wọn. Ẹ já gbóhùn lẹ́nu bàbá Ẹlẹ́bùúbọn. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé fún gbogbo lọ́balọ́ba, gbogbo kábíyèsí, ọ̀rọ̀ ni o.
Kò sẹ́ni tí ò ní rọrùn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ẹni ọ̀wọ̀ pátápátá ni àwọn ọba. Ààbò sì wà fún wọn tó pọ̀. Àfiwé ń tá a lè fi wé ipò àwọn ọba ni ẹni tó bá mọ ọ̀gán, olú ọ̀gán, ọ̀gán tí máa ń ro báyìí, kéèyàn wá fẹ́ mú olú rẹ̀, ọba ikán.
Ọba kan.
Ẹ wo àwọn ìjànpẹ̀rẹ̀ èèrùn, ẹ wo ẹni tó fẹ́ mú, ẹ wo tójú rẹ̀ ó rí.
Bẹ́ẹ̀ni, wọn ó jàjẹ dáadáa tí ó pọ̀.
Kó tó ó lè má rí mú gan gbà tí wàhálà ń bá pọ̀ tí ó kó ń bẹ. Bí ààbò ṣe wà fáwọn ọba wa nù. Ṣùgbọ́n ní ìsìn, ó dàbí ìgbà téèyàn wà ní kòròfo.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé fún gbogbo lọ́balọ́ba, gbogbo kábíyèsí, ọ̀rọ̀ ni o.
Àwọn tí ń ṣọ́ ọba pọ̀. Àwọn tí ó dì mọ́ ọba pọ̀. Tí ọba bá kúkú ìlàlórí, tẹ́ ẹ bá wò ní gbogbo ìtàn, ajẹ́pálá ìgbọràn ni, yóò jẹ́ pálá gidi. Tó bá lógun, tó bá kú sójú ogun, kò gbọ́ inú kọ́ má rúbọ tẹ́ ẹ ní ó rú, inú kó pé dandandan tinú lòun ó ṣe, kì í sábà wọ́pọ̀.
Bọ́ba ò ṣípò lò wọ́n èyí kúkú là lórílẹ̀ Yorùbá.
Tó ti máa ń fàánù ní máa ń fa kí ẹ wá gbọ́ pé ọba kú láì nídìí, torí pé gbogbo àwọn ìṣọ́ ó pọ̀, ààbò ó pọ̀ fún ọba nílànà ti Yorùbá. Ṣé àwọn òòṣà, àwọn alálẹ̀, àwọn àbí nǹkan ìṣúra gangan tó kọba tó jáde nílé gan, ó ti gbọ́dọ̀ wo ojú ọ̀nà. Ṣé ibi tí ń lọ yìí sọ́nà wà?
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé fún gbogbo lọ́balọ́ba, gbogbo kábíyèsí, ọ̀rọ̀ ni o.
Àbọ̀ náà ò sí. Gbogbo nǹkan wọ̀nyí la ti pèsè ààbò sínú ààfin. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn ọba ń gbú dànù nísìn. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin ìlú, wọ́n mọ ẹni tí wọ́n ké sí, wọ́n mọ ibi tó ẹ lọ bá ń bọ kinní báyìí, ẹ mọ ibi bá ń ṣe kinní báyìí, ẹ bá ń ṣe yìí báyìí. Wọn ọba ọwọ́ tí ò wá gba ìdánilẹ́kọ̀ọ́ èèyàn àbí tó rí gbogbo nǹkan tó sì wà ń bẹ̀ tí ò mú lò ìní ìlàlúrí fi dé. Ọba máa gbó, ọba máa tọ́ ni. Àti rí ọba tó ẹbí èèyàn ní Olúàṣọ tó gbógbógbó, tó fọmọ owó ráńdè ọ̀run, tọmọ owó jẹjẹjẹ, tó kó kíni abẹ́rẹ́, ó gbé ọ̀ọ́dún ọdún láyé, ó bí ẹ̀rìnlélẹ́gbèje ọmọ.
Kai.
Olúàṣọ nílùú Ọ̀yọ́. Àwọn ọba àtàlẹ̀mú wọ́n mọ bí ẹ ti sọ̀rọ̀ ara wọn.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé fún gbogbo lọ́balọ́ba, gbogbo kábíyèsí, ọ̀rọ̀ ni o.
Ọ̀làjú ní ń da ọ̀pọ̀lọpọ̀ wọn láàmú. Ẹ̀sìn ọ̀làjú, àṣà ọ̀làjú, Òun ló dá gbogbo wàhálà sílẹ̀. Nípìnlẹ̀ ìpìlẹ̀, ẹ rí i pé ìsọ̀rí mẹ́ta ni ààbò pín sí. Ọlọ́run ló ní ààbò tọ́lọ́run dáàbò gbogbo wa. Ìjọba wọn làwọn ń ṣààbò láti láéláé ni àwọn ọlọ́pàá, àwọn kínní. Nígbà tí òtí ọlọ́pàá àti ìjọba ò tí ì dé, àwa náà láwọn ẹ̀ṣọ́ ìlú. Èèyàn tó wá gbọ́dọ̀ tún ní ààbò ara rẹ̀. Ààbò ara ẹni sì ní
Ààbò ìlú, ààbò ara ẹni làbò ìlú.
Ntọ́ yẹ kí gbogbo àwọn ọba kí wọ́n kíyèsí nù, ààbò ara ẹni.
Tó òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn wa. Ẹ drop comment yín lórí ọ̀rọ̀ yìí. Kí lẹ rò lórí gbogbo èyí tó ń ṣẹlẹ̀ sáwọn kábíyèsí nílẹ̀ Yorùbá pẹ̀lú ohun tí olóyè Ẹlẹ́bùúbọn ti sọ? Remember to like, share and follow us. Thanks for watching.